Kàyéfì ńlá! Ẹ wo bàbá arúgbó tó ń gbé nínú ilé àlàpà yìí tó ń fìdí wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má skip fídíò yìí rárá rárá o. Ẹ bá mi wò ó láti ìbẹ̀rẹ̀ títí dé òpin ni, nítorí pé ọgbọ́n wà ń bẹ̀. Bí bàbá yìí ṣe ń fi ìdí wọ́ tó, ǹjẹ́ ẹ mọ̀ pé kàyéfì kan wà? Bàbá yìí ní ọmọ nílùú òyìnbó. Ọmọ bàbá náà lẹ́ ń wò nílùú òyìnbó yìí o. Ṣùgbọ́n bí ọmọ bàbá yìí ṣe wà nílùú òyìnbó tó, kò mà rántí bàbá yìí rárá, tó fi di wípé bàbá ń fìdí wọ́ káàkiri inú agboolé ni. Báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe rí bàbá tẹ̀ ń wò tó ń fi ìdí wọ́ yìí, ìyá tó bí lọ́mọ gangan òun ni ẹ̀ ń wò tí ó ń gégi nínú igbó. Ìyá tó bí bàbá yẹn gangan lọ́mọ òun ni ẹ̀ ń wò yìí o. Igi nìyá yìí ló ń ṣẹ́tà nínú ìlú tí ó ń gbé. Ní ìgbà tí arákùnrin tí ó ń fi ìdí wọ́ yìí nígbà tó wà ní kékeré, ẹ jẹ́ ká farabalẹ̀ ká wo ohun tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má skip ẹ̀ rárá. Ìyá yìí ó ń pe ọmọ ẹ̀ pé, "Jọ̀ọ́, ebi ń pa mí, bá mi send owó." Ṣùgbọ́n kàkà kí ọmọ yìí kó send owó sí ìyá rẹ̀, àárín obìnrin méjì ló wà tó ń fowó ṣe fàájì, tó ń sọ fún ìyá wípé kò sí owó ní ọwọ́ òun. Ẹ̀yin náà rójú ayé àbí ẹ̀rí? Ó wà láàrin obìnrin méjì, ó ń sọ fún ìyá pé kò sí owó lọ́wọ́ òun. Láàrin àwọn obìnrin tó wà yìí, ẹ rí, ẹ̀yin náà, mo fẹ́ kẹ́ wò ó dáadáa o. Mo fẹ́ kẹ́ wo fídíò yìí dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má skip ẹ, ẹ bá mi share, nítorí pé ọgbọ́n wà ń bẹ̀. Ṣẹ́yìn náà ti rí bí ìkan nínú àwọn obìnrin yìí bó ṣe ń fi chicken sí arákùnrin yìí lẹ́nu? Hey, Elédùmarè! Ẹ rí, chicken ló ń fi sí lẹ́nu yẹn o. Elédùmarè, ṣe ti ríṣẹ́ ayé? Ṣẹ́yìn náà ti rí bó bí kan ṣe ń fi chicken sí lẹ́nu, nìkejì ń gbé wáìnì sí lẹ́nu. Òun dẹ̀ ń sọ fún ìyá àti ẹ̀ wípé kò sí owó lọ́wọ́ òun. Inú òtẹ́ẹ̀lì ló wà yìí o, tó kó ọmọge méjì. Bẹ́ẹ̀ ni, ẹ wá wò ó, nígbà tó wáyá tí àgbà dé, àwọn ọmọ tiẹ̀ náà, àwọn náà fi sílẹ̀ o, wọn ò rántí bàbá yìí mọ́. Ẹ wá rí tí bàbá ń fìdí wọ́ pẹ̀lú ọmọ tó nílé ní òyìnbó, ilé àlàpà ló ń gbé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, mo fẹ́ Ọlọ́run bẹ̀ yín, ẹ bá mi share. Elédùmarè kò ní share ìbànújẹ́ kàn yín o. Elédùmarè kò ní share orí ibú kàn yín o. Ṣẹ́yìn náà ti rí ohun tí arákùnrin yìí ṣe fún ìyá rẹ̀ ní ìgbà tí ìyá rẹ̀ wà láyé? Òun náà ni àwọn ọmọ rẹ̀, òun ni wọ́n ṣe fún o, nítorí pé Yorùbá sọ pé tógún bá jẹ lọ, ọgbọ̀n náà máa jẹ bọ̀. Ohun tí bàbá yìí ti ṣe ní kékeré, òun náà ló ń gbà yìí o, nítorí pé kò tọ́jú ìyá rẹ̀. Ẹ wá wò ó, ẹ wo bí ìyá ṣe ń jẹ lọ́jọ́ alẹ́ tó ń fi ìdí wọ́ kiri. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, lágbára Elédùmarè, irú eléyìí ò mà ní tọ́ sí yín. Lágbára Elédùmarè, irú eléyìí ò ní tọ́ sí yín o. Ìwọ ọkùnrin tó ń wo fídíò yìí, máa tọ́jú àwọn òbí ẹ o. Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́, tọ́jú àwọn òbí ẹ, nítorí pé ohun tí o bá ṣe fún àwọn òbí ẹ lọ́jọ́ tòní, òun náà ni àwọn ọmọ ẹ ni wọ́n máa ṣe fún ẹ lẹ́yìn wá ọ̀la. Ẹ wá wo bàbá tó ń fìdí wọ́. Láyé ìgbà tí màmá, igi ló máa ń ṣẹ́ta, ṣùgbọ́n nísìnyí, ẹ wo bàbá tó ń fìdí wọ́, nítorí pé kò sí alájọrò, kò sí ọmọ tó fẹ́ tọ́jú ẹ̀. Síbẹ̀síbẹ̀, bàbá ẹ̀ ní ọmọ ní òkè òkun. Ah, gbogbo abiyamọ o, ìyáálẹ̀ ò mà ní jẹ wá o, ìyáálẹ̀ ò ní jẹ wá o. A ní fi irun funfun gbàrúwẹ̀ lórúkọ Jésù Kristi. Ah, Elédùmarè, a mà ní jìyà alẹ́. Irú eléyìí ò ní tọ́ sí èmi àti ẹ o lórúkọ Jésù. Àní jìyà alẹ́ o, àní pòfo lórí ọmọ. Ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ máa bá mi share ẹ̀ kí gbogbo àwọn èèyàn kí wọ́n lè kọ́gbọ́n. Ire o.